Bàbá gbé mi rá. Bíbí bá bọ̀ níwájú mi, bàbá gbé mi rá. Bíbí bá bọ̀ ní ẹ̀yìn mi, bàbá gbé mi rá. Bíbí bá bọ̀.
Wọ́n ní ẹgbàá mi, ẹgbàá mi.
Kí ló dé tó sáwọn ní àgbàrá Olúwa?
Ẹ wo, wọ́n lé mi pẹ̀lú àdá o. Life is full of Sam Larry.
Ìwọ má ṣe panic, inú ilé Olúwa ló wà. Jẹ́ ká
Ah ah, pastor.
Ẹ máa ti parí deliverance tèmi.
Bọ̀dá Naira Marley, ẹ fara yín balẹ̀. Bàdìtà tí bá ti fi àdúrà wó ilé ogun wọn, máa get back sí yín. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ayé fẹ́ báyé mi jẹ́.
Ìwọ olórí láyà, ó wọnú àgbàlá Olúwa wá. Màá jẹ́ kó mọ̀ pé the one that is in me, it is bigger than the world. Mo dúró lórí ìpè bàbá mi, Ọba Solomoni, the only center.
Dey play, my fans.
Mo pa ní àṣẹ fún ẹ kí n tọ́ka one kó jáde wọ́n.
Ẹgbẹ̀rún Samuel lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Wo òkú ẹ̀ sàrà àkàrà ìjọmọ́.
I don die, my fans.